Ààrẹ Laji Abbas, ó ní pé Ifẹ̀ wà lábẹ́ Ọ̀yọ́, kò sí nínú ìtàn. Ẹ lè dá orí ìtàn kodò. Àwa gan ò ní gbà fún yín, àwa gan ò ní gbà fún yín. Apart from oral tradition tó jẹ́ ká mọ̀ pé Ifẹ̀ ló lórí, treaty tóyìnbó sign ní ayé ìgbà tí òyìnbó sign treaty pẹ̀lú Ọ̀yọ́, ìlú méje ni wọ́n ń pè nílẹ̀ Yorùbá, ìlú méje péré. Village dẹ̀ ní gbogbo ìlú méjèèje yẹn gbà yẹn, torí Ọ̀yọ́ Àtìbà nígbà yẹn village ni, village ní Ọ̀yọ́ Àtìbà ń gbà yẹn, pẹ̀lú Tèdè, Pápá, Awẹ́, Akímọ̀rìn, Ìlọ́ra àti Sàbẹ́. Sàbẹ́ tó wà ní Benin Republic. Ìlú méje yẹn péré òun ni wọ́n ń pè ní Yorùbá ní 1888. So kí là ń gbìyànjú láti sọ ni pé ìyẹn ní 88, 1888, 1888 ni o. Nísìnyí àwọn gbọ́ pé àwọn Awẹ́ àti Ìlọ́ra wọ́n láwọn ò sí lára yín mọ́. Sàbẹ́dẹ̀ ti wà ní Benin Republic. So gbogbo ìlú tó ń jẹ́ Yorùbá báyìí, ìlú márùn-ún péré ni. Àwa gan òjò orúkọ yẹn mọ́. Mo ti ń sọ kínní tipẹ́. Ẹni tó bá follow mi, kódà ní 2021 wọ́n jù mí ní Club House báyìí, wọ́n já mi bọ́ torí pé mo condemn orúkọ yẹn. Mi ìdẹ̀ tí mọ̀ọ́kan tó máa ṣẹlẹ̀. So tó yà máa sọ pé ẹ ṣé torí pé kò sí bàbá Aláàfin. Nígbà tí bàbá Aláàfin àná wà láyé, mo ti ṣe show tí màá pẹ́ Facebook gbé àwọn videos wa kúrò. Mo sọ fún bàbá gan pé kán má jẹ́ Yorùbá mọ́. Yes, ẹni tó bá ń follow mi can say it. So kí là ń gbìyànjú láti sọ ni pé mi ò lè lè mo lè má lè ka gbogbo ẹ̀, ṣùgbọ́n a rí treaty tí Ilé Ifẹ̀ tó ń ṣe pẹ̀lú Ilé Ifẹ̀ náà. A dẹ̀ rí adúrú ìlú tó wà lábẹ́ Ifẹ̀. Kí ló dé tí ẹ ṣe gbé gbogbo yẹn jáde, tẹ́ ẹ máa wá máa ẹ máa manipulate wa? Kí ni gbogbo rádaràda yẹn? Ọ̀kan lọ́mọ Yorùbá, ọ̀kan lọ́mọ ìlú mẹ́rin péré ni, ìlú márùn-ún, Ọ̀yọ́ àti bóyá àwọn Pápá, bóyá táwọn bá ìfẹ́ máa jẹ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwa kan akàn orúkọ yẹn ń sì torí pé wọ́n tẹ̀ mọ́ wa lára, paper work ni, but a máa change ẹ̀. A máa jẹ́ Oòduà Yorùbá race. Orúkọ tá a máa jẹ́ ń sìn nìyẹn, Oòduà Yorùbá race. Nǹkan tá a máa jẹ́ nìyẹn. So àádẹ́ ti mọ̀ pé Yorùbá o, Ọ̀yọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, torí pé gbogbo wa wọ́n ti bọ̀ wá sí gbogbo orúkọ yìí. Àwọn bàbá wa ti, àwa la jẹ́ kó orúkọ yìí popular, because ìlú méje yìí kò lè gbé orúkọ yẹn lọ anywhere. So gbogbo wa la single-handedly develop orúkọ yìí, and now ẹ wá fẹ́ manipulate, you want to manipulate us. Kò lè ṣẹlẹ̀. So kí là ń try láti sọ ni pé nígbà tá a bá ti change orúkọ wa sí Yorùbá Oòduà race, so nígbà tá a bá ti ń jẹ́ Oòduà àti ẹ̀ jẹ́ Oòduà Yorùbá, Oòduà race wo? Oòduà Yorùbá, Oòduà and Yorùbá. Tá a bá ti ń jẹ́ Oòduà and Yorùbá ń sìn, káwọn bàbá wa kán lọ change kínní yẹn ní corporate affairs. So Oòduà Yorùbá, tá a bá ti ń jẹ́ Oòduà Yorùbá, á ti mọ̀ pé àwọn village márùn-ún ló dẹ̀ ń jẹ́ Yorùbá. So àwa tó kù, Oòduà ni wá. Kò dẹ̀ sí nínú ìtàn. Ẹ lè wá manipulate wa, kẹ máa wá purọ́ kan tí ò lọ yí pé Ifẹ̀ ó wà lábẹ́ Ọ̀yọ́, Ifẹ̀ ti wà lábẹ́ Ọ̀yọ́ rí. Níbo? Sọ́mọ àlè ni àwọn ọba tó wà lọ́yọ̀ọ́ látijọ́ ni? Ṣé àwọn ọmọ ọba tó wà látijọ́, wọn ò mọ̀ pé Ọ̀rànmíyàn ni bàbá wọn ni? Àbí àwọn Ọ̀yọ́ ò ń ṣọmọ Ọ̀rànmíyàn tí wọ́n ń parọ́ fún wa ni? Ìbéèrè tá a máa béèrè nìyẹn o. Àwọn Yorùbá ní àwọn bàbá wa, kì í ṣe Yorùbá ló sọ, bàbá ńlá wa ló tiẹ̀ sọ, torí ẹ ti gbogbo àṣẹ Ifá ẹ ti sọ́dọ̀ wo Yorùbá. Wọ́n ní ilá ò kì í ga ju olóko lọ, ilá kì í ga ju onírè lọ, ilá ò kì í ga ju olóko lọ. Tọmọ bá dẹ̀ ga, kò sí bọ́mọ mọ́ ṣe ga tó máa sọ pé òun ju bàbá òun. Wọ́n ní kò sí bó kò ní burúburú fún bàbá kó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Ọmọ ló máa ń sọ pé ó dọwọ́ bàbá òun lọ́rùn. Tọmọ bá wá ga, kó sì wá rí ṣe, kì í ṣe pé kó wá sọ pé òun fẹ́ máa tẹ orí bàbá òun mọ́lẹ̀. So ẹ fẹ́ gba ìbọ̀dè fún wa, ẹ wá fẹ́ gbé ìtẹ́ Aláàfin, ẹ fẹ́ gbé lórí ìtẹ́ Ọ̀nìrìṣà tó jẹ́ pé òun ni ìpìlẹ̀. Ẹ fẹ́ gbé, ẹ wá dẹ̀ ẹ fẹ́ ká máa wò yín, nítorí pé nígbà tẹ́ bá ti ṣe, ẹ fẹ́ ba ìṣẹ̀ṣe wa jẹ́, ẹ fẹ́ weaken wa, ẹ fẹ́ weaken wa. Àbí a nígbà yẹn fún yín? Kò sí nínú history.
Kò sí nínú ìtàn, nínú kíní ti treaty táwọn òyìnbó tí wọ́n ní wọ́n sign gan, wọ́n tún kọ síbẹ̀ pé Ifẹ̀ has never been under any ní etí wọn ti bí wọn ìbí bàbá tiẹ̀, wọn ti bí bàbá mi, wọn ti bí bàbá bàbá ẹ̀ gan gbà yẹn. So wọ́n ní Ifẹ̀ has never been. So where is your source of history? Because you are ààrẹ òpùrọ́. Now you want to mislead the public. We will not take that from you. A ní take yẹn o, a ní take ẹ̀, a ní gbà á, àwa ò ní gbà yẹn. Bẹ́ẹ̀ ni, Ifẹ̀ ò sí lábẹ́ Ifẹ̀, Ifẹ̀ ò sí ní abẹ́ Ọ̀yọ́ rí nínú ìtàn, yàtọ̀ sí ìtànkìtàn tẹ́ máa ń pa, nítorí pé àtìgbà tán ti ń pàtàn pàtàn orí burúkú yìí, kò sẹ́ni tó máa ń dá àwọn èèyàn lóhùn. Wọ́n fẹ́ máa sọ̀rọ̀ ọ̀dọ̀ tó ń wà lọ́wọ́. We will not take that. Ara àwọn nǹkan tẹ́ fi ń mislead Aláàfin Ọ̀wọ́adé nìyẹn, nǹkan tẹ́ fi ń mislead Aláàfin Ọ̀wọ́adé nìyẹn. So now Yorùbá is ìlú márùn-ún, kò tiẹ̀ pé méje mọ́, mẹ́ta ti kúrò láàrin wọn. Yes, ìlú méje ni yín tẹ́lẹ̀, mẹ́ta wọ́n ti yapa, wọ́n ti láwọn ṣàlàyé mọ́. So ìlú mẹ́rin ló ń jẹ́ Yorùbá, torí mo mọ̀ pé Tèdè ṣì wà lára yín. Mi ò bóyá pátá, bóyá pápá, bóyá òun ṣì wà, bóyá kí mọ́rin ṣì wà, I don't know, but mo mọ̀ pé ìlú mẹ́rin péré ló ń jẹ́ Yorùbá ń sìn, ìlú mẹ́rin. So ẹni tó bá lóun jẹ́ ọ̀kan lọ́mọ Yorùbá, ọ̀kan lọ́mọ ìlú mẹ́rin ló jẹ́ o, kì í ṣe ọ̀kan lọ́mọ tiwa. Bẹ́ẹ̀ ni, ọ̀kan lọ́mọ Oòduà, Oòduà worldwide ni, worldwide. Odùduwà Àdìmúlà Ọlọ́fin ayé. Lọ ẹ wo treaty yẹn, Ìjẹ̀bú, Ìbàdàn, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ló wà lábẹ́ treaty. Èkó, even Ṣàbẹ̀ gan, ó tún wà nínú abẹ́ treaty Ilé-Ifẹ̀. Ṣàbẹ̀ wà lábẹ́ treaty Ilé-Ifẹ̀. Gbogbo àwọn gáà Gàdáńgbè, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, abẹ́ treaty Ilé-Ifẹ̀ ni wọ́n wà. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. So báwo wá ni Ọ̀yọ́ ṣe wá jẹ́ kínní? Tá a bá gbé wá sí reality gan, ẹ bá yẹ ká kàn ká máa dákẹ́ ni. Tá a bá gbé wá sí reality, àáfọ̀ gba kínní, àáfọ̀ yányányán o. Yes, ẹ jẹ́ ká gbé wá sí reality. Ẹ jẹ́ ká tá a bá gbọ́ ọ̀rọ̀ wa, tá a bá gbé ọ̀rọ̀ yìí kúrò ní tá a bá gbé kúrò lórí, tá a bá gbé wá sí logical reason, tá a bá analyze ẹ̀, kò ní ó máa bad gan. So ẹ jẹ́ ká pẹ́ẹ̀ṣì síbẹ̀ yẹn. So God, we are just telling you that ìlú village méje náà ń pè ní Yorùbá láyé àtijọ́. Nísìnyí wọ́n ti kù mẹ́rin. Ifẹ̀ ò dẹ̀ ever sí lábẹ́ Ọ̀yọ́ rí. Ìyàtọ̀ tó wà láàárín ikú aláṣẹ òrìṣà àti ikú bàbá yèyé igbákejì òrìṣà. A rí i pé Ọọ̀nìrìṣà ni wọ́n máa ń pè ní ikú aláṣẹ òrìṣà. Wọ́n ń pe Aláàfin ní ikú bàbá yèyé. A rí i pé lára Ọọ̀ni òun ni Aláàfin ti mú oríkì ikú. Bẹ́ẹ̀ ni, ara línéèjì Ọọ̀ni ni Aláàfin ti mú oríkì ikú, ikú bàbá yèyé igbákejì òrìṣà. Ọọ̀ni òun ni bàbá. Ẹ dẹ̀ rí i pé kí nìyí tó ṣe máa ń pe Ọọ̀ni ní aláṣẹ òrìṣà ni pé gẹ́gẹ́ bí àrọ́bá ìtàn nígbà ìwáṣẹ̀ tí gbogbo àwọn bàbá wa tó ṣèpàdé, tó wá fi Odùduwà ṣe the 401, the living deity òrìṣà. So Odùduwà òun ó lè bá gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn sọ̀rọ̀ in their absence. So láti ìgbà yẹn, ẹnikẹ́ni tó bá ti wá wà ní orí àpèrè yẹn, ó ti di 401. Ẹ mọ̀ pé wọ́n á ní igba irúnmọlẹ̀ ojúkọ̀tún, igba irúnmọlẹ̀ ojúkòsì. Kí ló dé tó ṣe wá jẹ́ 101? 101 yẹn ni Ọọ̀ni.
Ọọ̀nìrìṣà ní ọ̀kànléríwó. Ọọ̀ni wá ní aláṣẹ. Ẹ mọ̀ pé ẹni tí wọ́n fún ní authority, ikú aláṣẹ, òun ní àwọn Ọọ̀ni ló ní. He has the authority. Àwọn òrìṣà ni wọ́n gbé authority yẹn fún Ọọ̀ni to communicate with them. Ìdí nìyẹn tó fi jẹ́ pé torí àwọn alálẹ̀ wa fẹ́ development, ìgbà tí Dangote fẹ́ ṣe refinery tí wọ́n sọ pé ojúbọ pọ̀ ńbẹ̀, bàbá Ọọ̀ni nìkan ṣoṣo ló lè lọ síbẹ̀ yẹn láti bá àwọn òrìṣà yẹn sọ̀rọ̀ pé ẹ̀yin òrìṣà o, kí development náà ń wá sílẹ̀ yín o, ẹ gbà wọ́n láàyè láti ṣe é, torí pé Ọọ̀ni jẹ́ aláṣẹ òrìṣà, òun ló jẹ́ kọ́ọ̀ni lè ṣe é. So ikú bàbá yèyé igbákejì òrìṣà, àpọ́nlé ni o. Wọ́n fi hail àwọn Ọ̀yọ́ ni. Bẹ́ẹ̀ ni, ikú bàbá yèyé bí oríkì ni. Gbogbo ọba pátápátá, òun náà máa ń pè ní igbákejì òrìṣà. That is pé lẹ́yìn àwọn alálẹ̀ wa o, ọba ló kàn nínú ìṣẹ̀ṣe tiwa. Olódùmarè ní àkọ́kọ́, lẹ́yìn Olódùmarè ló kàn àwọn òrìṣà, lẹ́yìn àwọn òrìṣà ó kàn àwọn ọba. Ọba ló next sáwọn òrìṣà, àwọn ọba ló next sáwọn òrìṣà. Òun náà ṣe máa ń pe Aláàfin ní ikú bàbá yèyé igbákejì òrìṣà. Gbogbo ọba tó kù náà máa ń pè ní igbákejì òrìṣà, ṣùgbọ́n ọba kan ṣoṣo péré tó máa ń pè ní aláṣẹ òòṣà, òun ni Ọọ̀nìrìṣà. So post tí Mr. Bọ̀dé Dúrójayé tó wá ń ṣe, tó wá ń pe Aláàfin ní ikú aláṣẹ òòṣà, èèwọ̀ ni. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ máa rò pé ò hate yín, ṣùgbọ́n tẹ́ bá lọ gbin nǹkan tí ò dáa sínú Aláàfin Ọ̀wọ́adé sí, tálàfin Ọ̀wọ́adé náà ń pera ẹ̀ ní ikú aláṣẹ òrìṣà, tí ò dẹ̀ ń ṣe kú aláṣẹ òrìṣà, the next generation Ọ̀yọ́, wọ́n máa go into illusion, wọ́n máa pera wọn lálẹ́ àṣẹ òrìṣà. Àti aláwọ̀ àti Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀wọ́adé bá ti pera wọn ní aláṣẹ òrìṣà, á jẹ́ pé Aláàfin Ọ̀wọ́adé ti fira wọn sí ipò àwọn irúnmọlẹ̀ nìyẹn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé nínú ìtàn, àwa ò gbọ́ pé Aláàfin kankan pera wọn ní aláṣẹ òrìṣà rí. Àwa ò gbọ́ rí nínú ìtàn wípé Aláàfin kankan ó pera wọn ní aláṣẹ òrìṣà. Ikú bàbá yèyé igbákejì òrìṣà, òun làwa mọ̀, àwa ò gbọ́ rí. Ikú aláṣẹ òrìṣà táwa ṣe gbé jáde, tẹ́ bá dé palace Ọ̀ọ̀ni, ojoojúmọ́ náà máa ń pe Ọ̀ọ̀ni bẹ́ẹ̀. Tó bá ń wórí fọ́ọ̀ni, wọ́n máa sọ. Ojoojúmọ́ dẹ̀ náà máa ń wórí fọ́ọ̀ni nílé Ifẹ̀. So a ní láti máa ṣe competition, nǹkan tí ò a fẹ́ ká máa da orí ìṣẹ̀ṣe kodò nítorí pé a fẹ́ gbéra wa sí level tí irúnmọlẹ̀ ò fi wá sí. Bẹ́ẹ̀ ni ìbáwò wá ká sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọọ̀ni ní 401 irúnmọlẹ̀. Mo máa ń sọ pé ẹni tó bá jẹ́ pé ẹni tó bá wish láti di Ọ̀ọ̀ni, ẹnìyẹn ó lè kú sìn. Tó bá kú, tó bá fẹ́ tún bí, kó jẹ́ kán bí òun nílé Ifẹ̀. Tó bá dẹ̀ bí nílé Ifẹ̀, kán bí ní àwọn ruling house mẹ́rẹ̀ẹ̀rin. So irú ẹnìyẹn ó lè padà wá jọba. Ṣé òun káàtún wá nìyẹn? Ó fẹ́ di, òun náà fẹ́ di ara àwọn aláṣẹ òrìṣà. So but ṣùgbọ́n Ifá sọ fún wa pé ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. Same way Bíbélì fi yé wa pé godliness and contentment is a great gain. Eh? Wọ́n tú léde wa léde Yorùbá pé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn. God ò kì í ṣe Ọlọ́run, àwọn òrìṣà ló ń jẹ́ God. Ṣùgbọ́n téèyàn bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ibi tọ́lọ́run fi sí, Aláàfin ò kéré nínú ayé, Olúwo ò kéré nínú ayé. Ṣùgbọ́n lẹ́ni ìgbà tó Olúwo ò fira ẹ̀ sí àyè tí Olódùmarè fi sí, tó sọ pé òun náà fẹ́ di, tó lóun jẹ́ aláṣẹ lórí òrìṣà, ẹ wo bólúwo ṣe ń tẹ́. O ò lè lo láṣẹ lórí òrìṣà. Báwo ló ṣe máa láṣẹ lórí àwọn tólódùmarè rán, tólódùmarè gbéṣẹ́ lé lọ́wọ́? Àwọn ló next sọ́lọ́run.
O ò lè change weather. Tó bá láṣẹ lórí òrìṣà ń sìn, torí òrìṣà kan ló ń control oòrùn, òrìṣà kan ló ń control afẹ́fẹ́, ó yẹ kó lè ní agbára lórí wọn láti lè control, but o ò lè ṣe. So bí kò ń dánú ara ẹ dùn ni ò gbéra ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ áyán. Same way náà tí ẹ̀yin Ọ̀yọ́ tẹ bá fẹ́ máa lead Aláàfin Ọ̀wọ́adé into rebellion, torí gbogbo rebellion tẹ àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tẹ kó sínú Aláàfin yìí nípẹ̀bí, òun ló dá gbogbo rúgúdù yìí lẹ̀ lénìí. Bàbá wa Aláàfin àná, káti ẹ̀ á gbà pé èdè àìyedè ṣẹlẹ̀ láàrin àwọn àti Ọọ̀ni Síjúadé, ṣùgbọ́n nǹkan táwọn mùsùlùmí máa ń sọ pé wọ́n túbá, wọ́n ti túbá nígbà tí Ọọ̀ni Adéyẹyè dé. Mo ṣe ìwádìí mi débi pé wọ́n ní bàbá túbá genuinely ni o. Bàbá lè bí Ọọ̀ni Adéyẹyè, ṣùgbọ́n bàbá tẹríba fún Ọọ̀ni Adéyẹyè. Kò ń ṣe Ọọ̀ni ni bàbá tẹríba fún, bàbá tẹríba fún àpèrè yẹn ni. Ìyẹn bàbá tó lọ, wọ́n tẹríba fún àpèrè yẹn ni, kò ń ṣe Ọọ̀ni Adéyẹyè ni wọ́n bọ̀ lọ́wọ́ tí wọ́n ṣorí báyìí fún. No, wọ́n tẹríba fún àpèrè bàbá ńlá wọn ni. Ìyẹn bàbá àwọn àti bàbá Ọọ̀ni, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọ ń ṣe papọ̀ débi pé ìgbà tí bàbá Ọọ̀ni ń ṣe ọdún 5, bàbá ló ka speech, bàbá ló jẹ́ chairman of the occasion. Bàbá ni bàbá Ọọ̀ni fi ṣe chairman of the occasion. Tó yẹ pé bàbá ò tí ì jẹ́ Ọlọ́run nípè, ẹ mọ̀ pé bàbá máa tún ka speech lọ́dún 10 ẹ̀, ṣùgbọ́n bàbá wọn ti lọ. So nígbà tí bàbá dẹ̀ ti bàbá ti fi another kinní lẹ̀, tí ẹ̀yin kan ṣẹ̀ṣẹ̀ wá lọ mú fídíò ìjà lóde tó ní dòwe 15 years ago tẹ̀sẹ̀ wá lọ gbé jáde, ẹ rí pé ẹ̀yin yẹn olórí burúkú ayé àtọ̀run ni. Yes, kò sẹ́ni tí ẹnu ò lè gbé. Ẹnu bá gbéyàn gbà mí, èèyàn lè sọ nǹkan tí ò yẹ kó sọ. Mo wo interview bàbá Aláàfin Adéyẹmí àná, wọ́n láwọn máa ń bínú, pé táwọn bá dẹ̀ bínú àwọn ò mọ̀rọ̀ sọ. Bàbá ní èmi ò mọ̀rọ̀ sọ o tí n bá bínú o. Gbogbo òwe tí bàbá lọ gbé ń gbà yẹn tí bàbá fi ń ba orírun tiwọn jẹ́, orírun wọn wọ́n fi ń bà á jẹ́ ńgbà náà out of ignorance. But the same bàbá yìí, ká ní pé kò ń ṣe pé bàbá ti wájú Ọlọ́run nípè, oṣù kan tí wọ́n náà ń prepare láti ṣe homecoming fún bàbá nílé Ifẹ̀, òun ni bàbá jọ́ Ọlọ́run nípè. Mr. Bọ̀dé Dúrójayé, ara àwọn tí wọ́n ń da gbogbo nǹkan rú yìí àti Ọ̀yọ́ Legacy, gbogbo yín lẹ tẹ̀lé bàbá yìí, ẹ dẹ̀ rí, you all saw the love. Nǹkan tí gbogbo wa expect nìyẹn nígbà tí Aláàfin Ọ̀wọ́adé máa dé, ṣùgbọ́n we saw another thing entirely. The next thing ni pé ẹ lọ kó àwọn document kan wá, Ọ̀yọ́ ní kinní kan, Aláàfin ní Yorùbá land. At the end of the day la rí pé gbogbo Yorùbá land gan, ìlú ní ayé ìgbà yẹn, village ni, because kò síná, kò sómi, kò sí good road. Ọ̀yọ́ àti báyìí àti village mẹ́fà òun ní kò sí city ńbẹ̀ ni wọ́n pè ní Yorùbá land ní 88 treaty. Ẹ wá wo treaty tí Ifẹ̀ sign, wọ́n lágbá òfòfó ló máa ń pariwo. Treaty tí Ifẹ̀ sign ní 1886, kẹwàá dúró ìlú tó wà lábẹ́ Ifẹ̀ bọ́tà ẹ̀ lè rí kífẹ̀ máa pariwo, kó máa pariwo, kó máa pariwo. Then number two, láti wá máa ridicule Ilé Ifẹ̀, àwa ò ní gbà, torí wọn ò kì í forí àgbà tẹ́lẹ̀. Wọ́n ní ẹ́dẹ́fẹ́ kẹ́dẹ́fẹ́ béèrè wo, àtìlé Ifẹ̀ ni wọ́n ti bí wa, kádẹ́fẹ́ béèrè wo. Tí ẹ bá ti bà Ifẹ̀ jẹ́ fún wa, orírun tiwa nìyẹn, kò lè sí unity mọ́ nílẹ̀ káàárọ̀ àjíire. Nǹkan tí ò tí ì yé ẹ̀yin Ọ̀yọ́ nìyẹn. Ifẹ̀ ló sì unite wa lénìí. Tí ò bá ti sífẹ̀ mọ́, kò sí ìran káàárọ̀ àjíire mọ́. Fact lẹ gbọ́ lénìí. Ṣé Ìjẹ̀bú ló máa sọ pé Ọ̀yọ́ làwọn ti kúrò, àbí Ẹ̀gbá ló máa lọ́yọ̀ọ́ làwọn ti kúrò? Everybody ló sọ pé that is the source. And ẹni tó bá wà ní orí àpèrè yẹn, ẹni tó bá disrespect Ọọ̀ni lẹ́ni, you are disrespecting Odùduwà. Yes, You are disrespecting Odùduwà. You are disrespecting Odùduwà. Tí bá kọ post mi, èmi tí mo máa ń sọ̀rọ̀ yìí, mo mọ limit mi, mo dẹ̀ mọ boundary mi, mo mọ ọ̀rọ̀ tí mo lè sọ sáláàfin, mo dẹ̀ mọ ọ̀rọ̀ tí mi ò gbọdọ̀ sọ sáláàfin, torí mi ì lè disrespect àpèrè tálàfin jókòó lé. Mi ò lè disrespect àpèrè tí Aláàfin jókòó lé. So kí la ń gbìyànjú láti sọ ni pé fún ẹ̀yin, bóyá Mr. Bọ̀dé Dúrójayé àti ẹ̀yin kìíní Ọ̀yọ́, láti wá pe Aláàfin ní aláṣẹ òrìṣà, ẹ ti kọjá àyè yín. Bàbá ńlá ìkọjá àyè ni. Ẹ ń fún Aláàfin léèwọ̀ jẹ nìyẹn. Tá a bá tètè correct yín sìn, tẹ bá tún lọ kó sórí Aláàfin, ẹ má ti Aláàfin pa o, ẹ má ti Aláàfin pa. Ìgbà tí kẹ́ ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, mo sọ fún yín ìgbà kan pé wọ́n rí tán máa ń ṣe fọ́ọ̀nì nílé Ifẹ̀, wọ́n ń bólúfẹ̀ ṣe competition. Ẹni tó bá ń bólúfẹ̀ ṣe competition, ó máa ń ṣubú ni o. Ọ̀yọ́ Empire tẹ́ ń pariwo, èmi ò lọ́dọ̀ ti tèmi, àwa ò gbọ́ àmọ́ nǹkan kan tí àmọ́ nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ Empire, because Ọ̀yọ́ Empire gan, bàbá tó bí bàbá mi gan ò rí, mi rò pé witness yẹ, mi rò pé grandfather mi gan, mi rò pé witness Ọ̀yọ́ Empire. Wọ́n á máa witness, my grandfather mi máa witness with age wọn. Bóyá kò sí empire ńgbà yẹn. Mi ò regard Ọ̀yọ́ gẹ́gẹ́ bí empire. Tọ́yọ́ bá jẹ́ empire, empire yẹn ti flop láti la time Aláàfin Àjàgbé Àjàgbó. Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé from history, ẹ̀yin Ọ̀yọ́ náà lẹ sọ̀tàn pé ní 19 ní 14 after Aláàfin Àjàgbó, àwọn Ọ̀yọ́ lọ sí Bọ̀gú, wọ́n lọ squat wípé àwọn Tápà wọ́n lé wọn kúrò lọ́yọ̀ọ́ fọ́nfọ́nfọ́n. So tó bá lé yín kúrò ní Ọ̀yọ́ Kàtúngà, tẹ́ lọ sí Bọ̀gú for 90 years, kí ni probability pé gbogbo àgbàlagbà tó lọ Bọ̀gú ló padà? Kò sí. Àwọn àgbàlagbà tó lọ, gbogbo àwọn tó máa ti kú á ti pọ̀. Kìdẹ́ ṣe gbogbo yín lẹ lọ Bọ̀gú. So Ọ̀yọ́ ti fọ́nká nígbà yẹn. So ta ló wá ń ṣe, ta ló wá ń rule, ta ló wá ń ṣe empire ní ìgbà tí ẹ kúrò ń bọ̀, tẹ wà ń Bọ̀gú yẹn? Láti Bọ̀gú yẹn, èyí lọ lẹ́sọ̀tàn o, ẹlẹ́tún padà wá sí Kàtúngà. Láti Kàtúngà, ẹ tún wá lọ Ìgbòho, tẹ lò 100 years. Wọ́n ní ìgbà tẹ́ ń lọ Ìgbòho, ẹ dúró ní Ṣakí. Ọba ọ̀rọ̀ pọ̀tọ̀ níyù Ṣakí ni wọ́n ní ọba ọ̀rọ̀ pọ̀tọ̀ níyù ti jọlọ́run ni wọ́n ti wàjà. Ẹ tún lò 100 years ní Ìgbòho. Ní ìgbà tẹ́ kúrò ní Ìgbòho tán, tẹ́ tún wá sọ pé ẹ tún padà sí Kàtúngà, àwọn Fúlàní wọ́n tún gbó Kàtúngà, wọ́n lé yín kúrò ńbẹ̀ débi pé ẹ di squatter. Kí Olódùmarè nípasẹ̀ bàbá wa Aláàfin Àtìbà kó tó wá fún yín ní settlement. So irú empire wo nìyẹn? Ẹ lọ kàtàn empire, kò sí empire wọ́n. Tẹ bá tiẹ̀ sọ gbogbo tọ̀ rádaràda yẹn gan, kò sóyìnbó tó máa kà yín sí empire. Yes, Rome, ìgbà tí Rome jẹ́ empire, Rome conquer. Ìgbà tí Babylon jẹ́ empire, Babylon dé Rome, Babylonian Empire dé Rome. Ìgbà tí Rome máa gbàgbára, gbogbo ibi tó ń pè ní Iraq, Iraq ní Babylonian Empire. Tẹ bá dé Iraq lé ní, ẹ sì máa rí headquarter Babylon Empire ńbẹ̀, ṣùgbọ́n ẹ lè rí headquarter Ọ̀yọ́ tó ń pera wọn ní empire, ẹ lè rí lẹ́nìwíà. Rome, ìgbà tí Rome ní empire, gbogbo Europe, Western Europe ní o, Eastern Europe, gbogbo ẹ̀ ní Rome conquer. Ìyẹn Rome. Rome dé gbogbo ibi tó ń pè ní Babylon, Iraq, Iran, gbogbo bẹ̀ẹ́ ní Rome délé ní not part of North Africa, Egypt, gbogbo bẹ̀ ní Rome conquer tó ń pè ní Roman Empire láyé àtijọ́. Turkey, everywhere. Okay, ìgbà tí Rome lose, tí Rome collapse, Britain òun ni the greatest empire in the world, because Britain across the globe, kò sí continent tí Britain ò dé. India, China, Australia, Canada, America, Britain ló lọ káàkiri bẹ́ẹ̀. South America lẹ́ni, Britain ò mà kí ń boast pé empire làwọn mọ̀. King Charles gan lọ Barbados, ó lọ ń bẹ àwọn ará Barbados pé kẹ́ má bínú káwọn bàbá wa kó yín lẹ́rú. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin Ọ̀yọ́, empire tẹ́ ń sọ, èmi ò gbọ́nù tàn rí pé Ọ̀yọ́ lọ sí north lọ control Fúlàní rí, àbí wọ́n lọ control Haúsá, àbí wọ́n lọ control Igbo, àbí wọ́n lọ control àwọn Kàlàbá. Gbogbo empire tọ́yọ́ ń pa ìtàn lé lórí kò ju pé Ọ̀yọ́ gàba lórí àwa ọmọ ìyá wọn. Bẹ́ẹ̀ ni Sábẹ́ Kétu, Alákétu, ṣèbí Ilé Ifẹ̀ ló ti kúrò. Àwọn ọmọ káàárọ̀ àjíire tó wà ní Ghana, àwọn náà ló wà lábẹ́ Ọ̀yọ́. Kì í ṣe pé kì í ṣe ṣàbí. So kò sí foreigner kan tọ́yọ́ sọ pé tọ́yọ́ control. Ọ̀yọ́ dẹ̀ ń sọ pé àwọn empire. Irú empire wo nìyẹn? Ẹ wá fi kíní yẹn fi ń da orí ọgbájọ, orí ọpọlọ ọjọ́ iwájú àwọn ọmọ rú. Gbogbo kíní ló yẹ kẹ́ delete kúrò lọ́pọlọ yín, ẹ̀yin Ọ̀yọ́, kẹ́ lè ní progress. Yes, from a zero to nothing, empire to nothing. Ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ tún dọ̀tí àpèrè yẹn ni. Ó dẹ̀ ń dùn èmi. Òun lèmi ṣe máa ń sọ̀rọ̀, òun lèmi ṣe máa ń sọ̀rọ̀. Ẹ má sọ Aláàfin Ọ̀wọ́adé, ẹ má sọ ọ́ di Olúwo. Olúwo ló jí lọ́jọ́ kan tó kọjá àyè ẹ̀, tó lóun láṣẹ lórí àwọn òrìṣà. Àtìgbà tó Olúwo ti sọ lolúwo ti tẹ́. Gbogbo ọmọ tí ò yẹ kó bólúwo lórí Facebook ló ń bólúwo. So ńgbà tí ẹ bá tó wá sọ pé aláṣẹ òòṣà ni ọba Ọ̀wọ́adé, ẹ ti sọ ọba Ọ̀wọ́adé dolúwo nìyẹn o. Ẹ caution ara yín. Ẹ lè hate mi o, òótọ́ korò, òótọ́ korò. Tẹ bá fẹ́ blame ara yín, ẹ lọ blame àwọn baba ńlá yín tí wọ́n fún Ọọ̀ni ní agbára. Àwọn baba ńlá yín ni wọ́n fi Ọọ̀ni jẹ aláṣẹ òrìṣà. Ọọ̀ni ló ń bòrìṣà sọ̀rọ̀, òun ló ń bá wọn sọ̀rọ̀, tó ń bá wọn jí, tó ń bá wọn tọ́jọ́ ń ṣe papọ̀, tí wọ́n jọ ń sọ̀rọ̀, tọ́jọ́ ń communicate. Bẹ́ẹ̀ ni ikú bàbá yèyé, igbákejì òrìṣà, that is tó ń pè ní ecology nìyẹn. Then ẹlẹ́ẹ̀kejì, Ẹlẹ́gùn Ṣàngó láláàfin, ṣùgbọ́n ẹ ti upgrade Aláàfin sí Ṣàngó. Òun ni ò jẹ́ kí Aláàfin lágbára kankan mọ́. Ó yẹ kí Aláàfin kó gba agbára lọ́dọ̀ Ayílẹ̀gbẹ́ ọ̀run, kí Aláàfin máa yọ iná lẹ́nu. Aláàfin ò lè yọ iná lẹ́nu. Aláàfin, ẹ máa sọ pé Aláàfin, wọn kì í rí Aláàfin fín, wọn ò lè rí Aláàfin fín tó bá yẹ pé Aláàfin ṣe bó ṣe yẹ kó ṣe ṣe. Ṣùgbọ́n ẹ lè play game pẹ̀lú irúnmọlẹ̀, kẹ wá rò pé ẹ tún ẹ̀dẹ̀ máa rí bó ṣe, kò lè rí bẹ́ẹ̀, torí pé ẹlẹ́gùn ni Aláàfin. Ṣàngó bàbá wa Tẹ̀là Òkò, bàbá tèmi ni, bàbá tèmi ní Tẹ̀là Òkò. Ẹlẹ́gùn Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, Ṣàngó irúnmọlẹ̀ ni. Ẹlẹ́gùn Ṣàngó irúnmọlẹ̀, Ṣàngó irúnmọlẹ̀ ló ní ọjọ́ Jàkúta. Nígbà tí wọ́n ń pín ọjọ́, tí Ọbàtálá lọ gba ọjọ́ dé nílé Olódùmarè, òrìṣà ńlá mú ọjọ́ àkọ́kọ́, Ọ̀rúnmìlà mú ọjọ́ kejì, Ògún mú ọjọ́ kẹta. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run ó wá ń ju òkúta láti orí òkè Ọ̀rà, ó ń jù ú, ó ń jù ú. Òun náà ṣe ń pè ní ọjọ́ ìjà òkúta. Kò ní kankan ṣe pẹ̀lú Ṣàngó Ọ̀yọ́. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run yìí, òun ni òrìṣà tí bàbá wa Tẹ̀là Òkò tó ń bọ. Ó venerate Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run débi pé òun náà wá ní agbára gidi gan. Òun náà ṣe wá ń pè ní Ṣàngó. Ẹ̀rí pé ẹlòmíín sì wọ́n máa ń pè lọ́rùnmìlà, ìyẹn omi pọ̀ Ọ̀rúnmìlà ni. Bàbá wa kan tó jọ́ lọ́run pé ńgbà kan máa ń pè wọ́n lọ́rùnmìlà torí pé wọ́n mọ̀ fá gan. Ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́, ẹ wá yí, ẹ yí, ẹ ní Ṣàngó Aláàfin ní God of Thunder. Inú irúnmọlẹ̀ ò lè dùn sí yín, torí a ti ní God of Thunder kan tó bí Ṣàngó Aláàfin. A ti ní, kí ni mò ń sọ, God of Thunder kan tó bí Ṣàngó Aláàfin. Ṣàngó Ayílẹ̀gbẹ́ ọ̀run, Òun ló wà ní ìcháàjì. Ó lè pe ó ní àrá, agbára iná ló gbà. Bóyá kí n padà ṣe nípa ẹ̀kọ́ tí a kọ́ nípa Ṣàngó Ayílẹ̀gbẹ́ Ọ̀run, kí n padà ṣe lẹ́tíṣìn nípa ẹ̀, torí pé wọ́n sọ pé nígbà náà ló tú Ifẹ̀, wọ́n máa ń jowú ẹ̀. Ìgbà tó wá lọ gba agbára iná, tó wá di pé wá ń sọ̀rọ̀ lótùfẹ̀, tí gbogbo àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sá fún nítorí pé agbára yẹn ti dé. Òun ló wá lọ sọ́dọ̀ Ọ̀rúnmìlà tó lọ dáfá, tó Ọ̀rúnmìlà wá ní kó lọ yẹ̀rì tó máa ń wọ̀ tó fi ń ṣe entertainment yẹn, tó wá lọ dá yẹ̀rì yẹn tó wá ń ṣe entertainment. Entertainment tó ṣe yẹn ni gbogbo èèyàn fi wá bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé, táwọn oníṣàngó máa ń wọ̀ lénìí. Ọ̀rúnmìlà ló ní kí Ṣàngó Ayílẹ̀gbẹ́ Ọ̀run lọ dá ìyàwó ẹ̀ Ọya Òrìrì irúnmọlẹ̀, ó wá máa ń dirun fún. But ẹ gbogbo ẹ̀ lẹ́ yí padà pé Ọya Òrìrì níyàwó Ṣàngó Ọ̀yọ́, which is wrong. You misled the entire race, and that's the correction we are making. No hatred for Ọ̀yọ́. People can make mistake, some people will correct the error. So Ṣàngó Ayílẹ̀gbẹ́ Ọ̀run, òun ni God of thunder, kì í ṣe tẹ̀là òkò, and that's why tálàfin fi lose agbára yẹn, torí pé wọ́n ti tan Aláàfin jẹ pé Ṣàngó Ọ̀yọ́ ni God of thunder. Wọ́n dẹ̀ tan Aláàfin jẹ pé Aláàfin ní Ṣàngó. Instead kí Aláàfin gba agbára Ṣàngó yẹn gangan gan, Aláàfin ò gba agbára yẹn mọ́. So ayé ẹ̀yàn kì í jẹ méje lábàládé. Tó bá purọ́, irúnmọlẹ̀ ò kì í support onírọ́. Nǹkan táláàfin ò ṣe lágbára mọ́ nìyẹn. Ó yẹ káláàfin jẹ́rù jẹ̀jẹ̀ lóòótọ́, bọ́ Aláàfin ò lè jẹ́rù jẹ̀jẹ̀ mọ́ lórí irọ́. Ẹ lè upgrade Ṣàngó Ẹlẹ́gùn sí level irúnmọlẹ̀ kẹ́ẹ̀dẹ̀ expect pé máa rí the same result. Kò lè possible. So my conclusion, ẹ má kó bá throne Ọ̀yọ́, ẹ má sọ throne Ọ̀yọ́ di rival irúnmọlẹ̀, ẹ má sọ Ọ̀yọ́ di Olúwo, tolólùwò mọ nǹkan tó ń ṣe. Wọ́n ní ọmọ tó mọ̀ ya rẹ lójú o, ó ṣí ó tọmọ nípa mi ò ṣégbìn kọrin fún kábíyèsí Òṣùgbọ́n orin tó ń kọ ni. Nígbà tọmọ bá yé sọ pé òun ti da aláṣẹ lórí àwọn baba ńlá òun, ta ló authorize Aláàfin láti di aláṣẹ òrìṣà? Odùduwà ni aláṣẹ òrìṣà, Ọọ̀ni ni àrólé ẹ̀. Ẹni tó bá wà lórí àpèrè yẹn, òun nìkan ni aláṣẹ òrìṣà.
Ẹ kúlẹ̀. Mo sọ ọ̀rọ̀ kan lánàá, so tí àwọn ìbéèrè kan jẹyọ ní ibi bẹ̀. Mo sọ pé èmi ò wá láti wá fi ìyapa kan sáàrin lọ́balọ́ba, bí ó ṣe wípé àwọn ọba tó ti sùn, a nílò láti máa ṣe ìtanijí fún wọn kó lè mọ ibi tí wọ́n kù sí. Sísùn àwọn ọba wa, òun lógún àtẹ̀yìnjà fi ń jà wá nílẹ̀ kóòtù òjíire. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ṣèbí ṣẹ̀ríà ni wọ́n ń pàṣẹ káàkiri nílẹ̀ Yorùbá nísìnyí. Gbogbo wa la sì mọ ipa tí ṣẹ̀ríà law tó ń kó nínú ìgbésí ayé èèyàn. Ẹ jọ, ní North lọ́hùn yẹn, níbi tí wọ́n ti lo ṣẹ̀ríà law, olówó mélòó lẹ ti rí pé ṣẹ̀ríà law yẹn ṣiṣẹ́ fún, tí wọ́n gé apá ẹ̀, tàbí tí wọ́n yọ ojú ẹ̀ kan, tàbí tí wọ́n gé ẹsẹ̀ ẹ̀ kan? Olówó mélòó ní North lọ́hùn? Ẹ lè rí. Then èèyàn mélòó lẹ ti rí pé wọ́n gé pósẹ̀ ní North lọ́hùn yẹn, tí wọ́n gé apá ẹ̀, tẹ́ ẹ lọ béèrè, tẹ́ ẹ gbọ́ wípé Fúlàní gangan gangan lẹni tí wọ́n gé apá ẹ̀ tí ṣẹ̀ríà law mú yìí? Haúsá lẹ máa rí wípé wọ́n gé apá, wọ́n gé ẹsẹ̀ ní North, torí pé kí ni? Ṣẹ̀ríà law yẹn, òun gangan ni òfin tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi ń gba ìlú. Adẹ̀ láwọn lọ́balọ́ba, ṣùgbọ́n àwọn kan, ibi tó yẹ wáyẹ káwọn bá wá jà sí, wọn ò jà síbẹ̀. Ìlànà bí wọ́n ṣe rí allocation gbà lọ́wọ́ government, òun ni wọ́n ń wá káàkiri. Ẹ wá wo orú Aláàfin yìí nísìnyí, tarògbà bó ṣe débẹ̀, wọ́n á jọjọ ja ìjà yẹn ni. Ṣẹ́rí, ẹ má jà purọ́ tanra wa. Ọjọ́ ọ̀la ilẹ̀ kóòtù òjíire, ó ń kan wá lómi inú. Mo ń sọ wípé àánú àwọn ọmọ wa tá a bí, àánú wọn ń ṣe mí, torí pé kí ni? Àmọ́ nǹkan tó máa wù nípa Islam lọ́jọ́ ọ̀la, torí wípé èso rere kan báyìí, ààrí wípé ó máa tibẹ̀ jáde sí ilẹ̀ kóòtù òjíire. Ààrí ṣèbí ojú wa nísìnyí, òun náà ti ń gbógun ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n ń gbógun ti ìṣẹ̀ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣèbí à ń wò. Ẹ wá wo ìgbésí ayé àwọn lọ́balọ́ba wa. Ẹ́ ok, nígbà tí Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, O débẹ̀ tàì débẹ̀, o ò bá ẹran ìfẹ́ wá, ẹran hatred òun ló bá wá. Ajá tó gbé wá, ó wá bẹ̀rẹ̀ sí ní gbó káàkiri, whereas gbígbó ajá ẹ̀ kò dẹ̀ sí nǹkan tó fẹ́ fi olówó ẹ̀ ṣe. Mo rí pé àwọn ọba kan ní, ṣé Ìjẹ̀bú náà ti sọ̀rọ̀ àbí Aláké Ẹ̀gbá lọ́dà ẹ̀kọ́ sọ̀rọ̀ pé Aláàfin, ṣé number 3 ni wọ́n pè àbí number 4, wípé after all ní Ọba of Benin ló kàn, after Ọba of Benin, Aláké Ẹ̀gbá, after Aláké Ẹ̀gbá, Àwùjalẹ̀. Wọ́n ṣàká failure oní gbogbo nǹkan táwọn bá wọn yẹn ká fake òun ni. Mo ní ṣe rí nígbà tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n fẹ́ ka position ọba, wọ́n wá lọ máa bẹ̀rẹ̀ lórí Odùduwà, ìyẹn Lérè Ọlá. A ò lè bẹ̀rẹ̀ position ọba lórí Odùduwà lórí Lérè Ọlá, kò possible, kò possible. Ọba kan wà nílé Ifẹ̀ tó ń pè ní Ọba Lùrù. Ọba Lùrù, àrólé Òrànfẹ̀ onílé iná. Kò sẹ́ni tí ò mọ ipa Òrànfẹ̀ onílé iná. Ó ju gbogbo àwọn ọba wọ̀nyí lọ, tẹ́ ẹ̀ bá mọ̀, ó jù lọ. Ó dà, má jẹ́ wá lọ sí ibi bẹ̀yẹn. Nígbà tẹ́ wá ń kà wípé tálàáfin sọ wípé òun ni olórí gbogbo ọba, ó dà, Òòrè, Ọwá Ọbọ̀kún, Èwí, Eléwìí, Ọlọ́wọ̀, Ọwá of Ìdànrè tí Ọlọ́fin Arẹ́mìtán ṣe mọ̀ pé òun ló tẹ̀lú Ìdànrè dó, Ọwá of Ìdànrè, tàtí ní kí n tún sọ o, Déjì of Àkúrẹ́ tó rọmọ Oòduà náà ni. No, ọmọ ọdẹ, yà, ọmọ Ògùn rádà, but part kan Oòduà, part kan Ògùn ni. Now, kí náà ti ń porúkọ ẹ̀ tàtí mo fẹ́ dárúkọ yẹn, even Olúgbọ́n, Olúgbọ́n àti ìlú yìí náà, wọ́n ṣàkọjà tí ń rẹ̀rẹ̀ bẹ́yẹn. Ṣé mọ̀ pé gbogbo wọn tí mo kà sílẹ̀ yìí, Aláké Ẹ̀gbá, yes, Àkárìgbò, Ọlọ́tà of Ọ̀tàland, ṣé mọ̀ pé gbogbo wọn yẹn, ṣé mọ̀ pé wọ́n ju Aláàfin lọ? Wọ́n jù lọ o. Ẹ jẹ́ n fún yín ní evidence kẹ́ lè rí o. Gbogbo ìgbà tí wọ́n tẹ̀lú tí ẹ ń sọ yìí, tí wọ́n jọba wọ̀nyí, wọn ò tí ì tẹ̀lú Ọ̀yọ́ fún ara ẹ̀ dó. Oyè yìí nìsín, history wọn ó ṣe ń trace. Ṣèbí Ọ̀rànmíyàn lẹ ló tẹ̀lú Ọ̀yọ́ dó. Ẹ dẹ̀ ń claim pé òun ni ọba àkọ́kọ́, bó tẹ̀ pé Ọ̀rànmíyàn kò jọba nílùú Ọ̀yọ́, bó tiẹ̀ pé nígbà yẹn Ẹlẹ́yọ̀ọ́ ni wọ́n ń pè, which is Ẹ̀yọ́ Àjòrí. Òun ni Ẹ̀yọ́ Àjòrí, òun ló ń jẹ́ ńgbà yẹn. Inú ẹ̀ náà ti mú Ọ̀yọ́ ilé jáde bọ̀. Ẹlẹ́yọ̀ọ́ Àjòrí ni. Ẹlẹ́yọ̀ọ́ Àjòrí yẹn ni wípé kò sí ọ̀pẹ kankan níbẹ̀, àtẹ ni wọ́n ń jẹ, òun náà fi ń pè wọ́n ní Ẹlẹ́yọ̀ọ́ Àjòrí, Ẹ̀yọ́ Àjòrí rather. Now, ibi tí wọ́n á lọ ni wípé gbogbo ìgbà tí wọ́n ń jọba àti ọlọ́ba of Ọba Ilé, ṣé mọ̀ pé Ọba Ilé, ìlú yẹn ti dàgbà gan ni. Ìlú yẹn ó ti dàgbà. Ọba Ilé l'Ákúrẹ́, Ọba Ilé l'Ákúrẹ́, after ìgbà Ifẹ̀ ò dáyé, òun náà dá ìlú yẹn lẹ̀ o. Kẹ́lẹ́ mọ́, ìgbà Ifẹ̀ ò dáyé, ìlú kan náà wà lérí Àkókò mẹ́yẹn, ìlú kínní, màá rántí ìlú yẹn, Ọ̀kà ńbẹ̀ yẹn ló wà, Ọ̀kà Àkókò, ibẹ̀ ló wà ìlú yẹn. Ṣé wá rí àwọn ọba wọ̀nyí, wọ́n ju Aláàfin lọ lọ́nà 10. So kí ló wá dé tẹ wá ń pariwo pé Aláàfin òun ló lórí ọba gbogbo? Ẹ ń pariwo pé empire. Ta ló ní last empire? Ìbàdàn ló ní last empire náà. Ìbàdàn ni. Ìbàdàn ló yẹ kó máa pariwo wípé àwọn ju gbogbo yín lọ. Up till now, Ọ̀yọ́ tẹ́ ń rí, abẹ́ Ìlọrin ní Ọ̀yọ́ yìí wà. I'm telling you the fact. Ẹ lọ béèrè lọ́wọ́ Ọ̀yọ́, ẹ lọ ṣe ìwádìí wípé ṣé wọn ò san ìṣàkọlẹ̀ fún Ìlọrin rí. Ẹ tún wá lọ béèrè lọ́wọ́ Ọ̀yọ́ tó ń sọ̀rọ̀ yìí pé ṣé wọn ò san ìṣàkọlẹ̀ fún Ìbàdàn. Ẹ lọ béèrè ní ọwọ́ wọn. Àwọn tó yẹ kó máa claim pé àwọn olórí yín, òun ni Oǹdó àní Èkìtì. We are the one láṣẹ egungun apá yín. Tẹ́ ẹ bá mọ story, kẹ́ lọ béèrè story yẹn. Now, Aláàfin ò lè halẹ̀ débi-débi tá kò máa halẹ̀ mọ́ Olúwayé tí ń ṣe Ọọ̀ni Àdìmúlà. Kò possible. Ọọ̀ni, ipò Ọọ̀ni, Ọọ̀ni ní ilẹ̀ òun ni lápẹ́. Bó tẹ̀ jẹ́ pé wọ́n yí padà, àdèmà pa àwọn Fúlàní ló wà ní ìkíyà ẹ̀ tí wọ́n á ní Ọọ̀ni àti Ọọ̀ni àti Ọọ̀ni. Ibi tẹ́ ẹ bá pè é, ara nǹkan tí àgbà fi jù yín lọ nìyẹn. Now, tẹ́ bá ń sọ wípé Ọọ̀ni abọ́ rẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́fin ni wọ́n ń jẹ́ tẹ́lẹ̀, ẹ dákun, Ọ̀yọ́ ọ̀hún fún ara rẹ̀, ṣáláàfin lẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Ẹ̀yin lẹ́ màtọ́nà wá ọ̀rọ̀ tẹ́ ń wá ọ̀rọ̀ o. Ṣáláàfin lẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀? Ṣebí Ọlọ́yọ̀ọ́ lẹ̀ ń jẹ́? Kí ló fa Aláàfin yẹn? Ṣebí ìgbà tí ìlú tẹ́ tẹ̀dó sí, tí wọ́n wá sọ fún yín pé ó da ibi tẹ́ ti wá, Ẹ jẹ́ á padà síbi tí ẹ ti wá, ká lọ tó ibi bẹ̀. Ẹ wá ní rárá, ẹ ní ṣèbí àti láàfin. Ibẹ̀ ni word of Aláàfin ti jáde o, ká mọ̀ bẹ́ẹ̀. Ok, àwọn ìlú tẹ́ wá ń sọ wọ̀nyí, ṣé orúkọ tí wọ́n ń jẹ́ níbẹ̀rẹ̀, irú Déjì of Àkúrẹ́, ṣé Déjì ni wọ́n jẹ́ tẹ́lẹ̀? Déjì yẹn, that is Ọwáfadéjì. Ọwáfadéjì ló di Déjì, yes, but ó lórúkọ tí wọ́n ń jẹ́ tẹ́lẹ̀ kan tó jẹ́ orúkọ yẹn náà. Most of àwọn ìtẹ́ ọba lónìí, ó ní orúkọ tí wọ́n ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa jẹ. But tí nǹkan tí mò ń sọ ni wípé wọ́n pa orúkọ ipò ọba dà, wọn ò padà. Ìyẹn ò mí ìpínlẹ̀ láti máa fi judge wípé kinní kan ṣe kinní kan. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni wípé Aláàfin tó bá ń claim ipò, máa claim ipò wá sí ọ̀dọ̀ Èkìtì àti Oǹdó. Tó o bá fẹ́ yan pé ipò ilẹ̀ Yorùbá, máa yan wípé Awẹ́, Ṣakí, nǹkan kan wọ̀nyẹn, àwọn sàbẹ̀, àwọn ìlú bíi mẹ́fà tó wà lábẹ́ ẹ̀ tó jẹ́ Yorùbá nígbà yẹn, àwọn ló yan ipò fún, àwọn ló yan fún. Máa sọ wípé o yàn fún Oǹdó àní Èkìtì. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ọba wa ní ìlú Oǹdó àti Èkìtì, ẹ gbéra ńlẹ̀, ẹ dìde, ẹ yé ń sùn mọ́. Ẹ má fi ẹ̀sìn, ẹ yọ ẹ̀sìn kúrò lórí ipò ìjọba yín. Ẹ̀sìn tẹ́ ń ṣe yẹn kò jẹ́ kí ẹ gbọ́n kẹ́ ẹ lè ráyè mọ́ the next thing to do láti lè tackle, láti lè save àwọn citizen yín, àwọn ará ìlú yín. Ìwé of Adó, ó dọwọ́ yín. Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀, kábíyèsí, ó dọwọ́ yín. Ọwọ́ alẹ́ ìlú Ìkàrẹ́, ó dọwọ́ yín. Asín of Ọ̀kà, ó dọwọ́ yín. Sákẹ́ of Arigidi, ó dọwọ́ yín o. Màá máa pè yín ní kankan, ó dọwọ́ yín. Aládésùnlóyè ti Ìṣòwò Àkókó, ó dọwọ́ yín. Bírí ọ̀fẹ́ pè mí, ṣé gbírí náà ni title tó ń jẹ́ náà báyìí? Ẹgbẹ́ àgbírí náà ni, ó dọwọ́ yín. Àpáta Ìpè, ó dọwọ́ yín. Gbogbo àwọn title tí mi ò lè há sórí, ó ti pẹ́ táwa ti kúrò ní kinní bẹ̀yẹn, so ó di ọwọ́ yín. Déjì of Àkúrẹ́, ó dọwọ́ yín o. Ọwá of Ìdànrè, ó dọwọ́ yín. Mi ò bọ́n tí yan ní ọba níbẹ̀. Èwì of Adó, ó dọwọ́ yín. Alára aláẹ̀ Ajérò, ó dọwọ́ yín o. Ọwá Ọbọ̀kún, ó dọwọ́ yín. Gbogbo yín bẹ́yẹn, Òòrè Èkìtì, ó dọwọ́ yín o. Ẹ gbéra ńlẹ̀, ẹ má jẹ́ kí Aláàfin kó ride yín mọ́. Ẹ má jẹ́ kí Aláàfin kó ride yín mọ́. Enough is enough. A kì í ṣe ẹrú. Aláàfin ò jù yín lọ. Ẹ̀yin gangan gangan lẹ ju Aláàfin lọ, ẹ̀yin lẹ jù lọ. Ẹ má jẹ́ kó ride lóyún lórí mọ́. Ọ̀yọ́ Empire, òwò ẹrú ni wọ́n fi ṣe, òwò ẹrú ni tí wọ́n tà wá fún òyìnbó. Ọ̀yọ́ tó tara tara wọn tara wọn tẹ́ kí wọ́n tó ta ọmọ wọn fún òyìnbó. Èèyàn ò kì í ní empire lórí àwọn èèyàn rẹ̀. Èèyàn máa ní empire lórí country míì ni tí wàá sọ pé o ní empire lé wọn lórí, kì í ṣe lórí àwọn èèyàn yẹn. Àwa gan ló yẹ ká sọ Aláàfin pẹ̀lú nǹkan tó fojú àwọn èèyàn wa gbẹ́. So bó ṣe rí òun nìyẹn. Ọ̀yọ́ òjò Aláàfin òjò ọba kankan lọ o. Bẹ́ẹ̀ ni, Aláàfin òjò àwọn ọba tí mo dárúkọ wọ̀nyí kò jù wọ́n lọ. So ẹ lọ gbọ́ sórí yín dáadáa, kẹ́ dẹ̀ mọ ìtàn yín, kẹ́ mọ̀ dáadáa. Ẹ ṣeun, mo tún yín padà.
Bẹ́ẹ̀ olótùfẹ̀. Àwọn èèyàn wá ń fi Ọ̀kan Lọ́mọ Oòduà, wọ́n fẹ́ fi máa wé Ọ̀kan Lọ́mọ Yorùbá. Tí Aláàfin lágbára àti fìyàn joyè Yorùbá gan, àbí ta ló ní agbára rẹ̀? Mo fẹ́ fọ́ sí wẹ́wẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Agbára ilẹ̀ Yorùbá tí Aláàfin ní láti fìyàn jẹ sí ní Ìlọ́ra, Tèdè, Sábẹ́, Akínmọ̀ọ́rìn àtìlú kan, bíi mẹ́fà ni wọ́n. Nítorí pé treaty tí Aláàfin kọ́ bọ̀ ní 1888, ó fa igi sí àwọn agbègbè yìí. So tí èèyàn bá jẹ oyè lọ́dún Aláàfin, kò kọjá àwọn ìlú tá a sọ yìí o, nítorí pé bí a ṣe ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Ọ̀yọ́ là ń jẹ́ lẹ́gbàá o, là ń jẹ́ láwọn bòmíì o, láti jẹ́ kó yé eyín pé ó níbi tí agbára Aláàfin dé. Wọ́n ní ọdún 1903 sí ọdún 1919 tí àwọn òyìnbó rí bó ṣe ń lọ pé àṣé àtagbára àtọ́láwọ̀ ní lótùúfẹ̀. Ìgbà náà ni wọ́n ní ká máa lo orúkọ Yorùbá ní àpapọ̀. Wọ́n mú olórí ayé mọ́lẹ̀ tí ń ṣe Ọ̀nìrìṣà. Ọ̀nìrìṣà mú àwọn ọba tó kù mọ́lẹ̀. Ìgbà náà ni anything Yorùbá ti kúrò ní ìkí Aláàfin o. Gbogbo ìgbà tá à ń sọ yìí, Aláàfin Ọ̀yọ́ bù rẹ̀kẹ́ diwọ́ ni o, nítorí pé ta la Aláàfin Ọ̀yọ́ fẹ́ bá sọ̀rọ̀ láwọn àkókò tá à ń sọ yìí? Bẹ́ẹ̀ ni Aláàfin ò bá kúkú béèrè ní tààràtààrà lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè pé kán bá àwọn kọ́ ààfin Ọ̀yọ́. Kì í ṣe pé láti máa fi oyè tí kò ní ìtumọ̀ lé ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí o. Bẹ́ẹ̀ ni mo sọ. Odidi ọmọ ààrẹ orílẹ̀-èdè, Aláàfin Ọ̀yọ́ fẹ́ fi wọ́n joyè Ọ̀kan lọmọ ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ìlú mẹ́fà lásán ní agbára yìí dé. Ó ṣe o. Bẹ́ẹ̀ ni Aláàfin Adéyẹmí náà ṣe léyìí títì tó jẹ́ pé Aláàfin Adéyẹmí kẹta fojú olóore Ifẹ̀ gúngi. Bí Aláàfin Ọ̀yọ́.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.